Èyí tí mo wí ni mo ń wí, mo tún wí, màá tún máa tún wí. Làwọn yẹn bá bẹ́ bọ́ta, ee, wọ́n fẹ́ dáwọ́, fẹ́ yí Kùránì o, ó tún ti tọ́ bọ Kùránì o. Ẹ wo àwọn ọ̀dẹ̀ tó o bá ní ìmọ̀ ẹ̀, o ò lè gbọ́ yé. Sọ 100 ọdún tí wọ́n pè lẹ́gbẹ̀rún yẹn, òun ni Nóà lò ilá khamsina àmà ẹyọ ọdún 5 kúrò ní 100, 95 ló lò. Ó tí rẹ̀ wà.
Ẹ tún fi rinlẹ̀.
Mo tún fi rí lọ.
Torí ọ̀rọ̀ àkọ́kọ́ tẹ́ sọ ní pé àìpalẹ̀mọ́ pẹ́ sọ̀rọ̀ kọ́ máa sábẹ̀ òun gé pé àìpalẹ̀mọ́ òun ló jẹ́ kẹ́ wí bẹ́ẹ̀.
Ọ̀wọ̀ èyí tí mo wí ni mo ń wí, mo tún wí, màá tún máa tún wí. Ìyẹn kọ́ lè mọ̀ pé mi ò ọ̀rọ̀ wọ́n withdraw, àwọn tí wàá hàn lè mọ̀, ó hàn mí lè mọ̀, èmi ni mo fi fleet sí ẹ. Bó ṣe bẹ́ jáde yẹ kó bẹ́ wọlé padà, àbí kó tiẹ̀ lè má lè gbéra mọ́. Èmi ò tún ní kọ́ ẹni tẹ̀síìrì, àmọ́ ló máa pé tẹ̀síìrì tọ̀ǹtọ̀ wí, ó treat science dáadáa. Tó bá lọ wọnú tẹ̀síìrì tọ̀ǹtọ̀ wí níbi ọ̀rọ̀ Núhù yẹn, wàlábísà fi qawmihi alfa sanatin illa khamsina am, wàá rí i pé nǹkan tí mo tú yìí òun ló wà ń bẹ̀. Orí tó bá ní mímọ̀ ni ò ní bọ́ta. Àwọn fẹ́ yí Kùránì padà, ee, ó fẹ́ àìní mímọ̀ ló ń dẹ̀ ẹ́ láàmú. Wọ́n á ní kò sẹ́ni tí lò ju 100 lọ láyé. Tó bá lékún, ohun Ọlọ́run, tó bá dínkù, ohun Ọlọ́run. Wa ma yu'ammaru min mu'ammarin wala yunqasu min umrihi
إلا في كتاب إن ذلك على الله يسير.
So èèyàn 100 years ni. Tó bá ti lé ní 100 years yẹn, wọ́n máa sa bọ́ta ni. Extra time ló ń lò, extra time òun ló ń lò. So ṣé yẹn lè lo extra time bí ìgbà tó ń lo time ẹ̀? No, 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 no. Kì í ṣe pé a fi ń wákú fún yàn, bó ti rí nìyẹn. Tó bá ti ń pèrè ẹni ọ, ó ti di 70, ó ti di 80, mọ̀ wípé a ò ti súnmọ́ kòtò. Kò sẹ́ni tó ń lò tayọ bẹ́ẹ̀. Má máa bu ọjọ́ orí kọjọ́ orí ara ẹ̀. Ẹ́ ah, fẹ́ńsìkì àti oògùn ara ríro ni. Tí wọ́n bá wà á dẹ̀ máa wo èèyàn, máa wo àwọn èèyàn báyìí, ẹlòmíì wípé ah, ó ti dàgbà, wà lálùkò kò dàgbà. Lápèjúwe, irun funfun kò kàn gbà, wàláì kò kàn gbà. Ẹnìkan wà tó wá sí pé ẹlẹgbẹ́ wa báyìí ni, ọ̀rẹ́ ni wá, ájì tó yìn mọ̀ dáadáa. Láti gbàtà ti wà ní kínní ló ti ní irun funfun lórí, wàláì. Ó tún máa ń lo kínní, yóò lo ẹ̀yìn fún ìdá ìkọ́ ẹ̀yìn polish, hair polish yóò lò, yóò fi pa. Tóòrùn bá mú báyìí, funfun yóò máa wá tàn gan, yóò máa wàláì tí ò ti darúgbó. So kí irun èèyàn dúdú ẹ̀bùn ni, kó funfun ẹ̀bùn ni. Kò mí ní pé ọjọ́ orí mi ti wá di, ẹ̀wọ̀n bí n ṣe ti wá rí nìsín, mi ń ṣẹgbẹ́ lágbájá, mi ń ṣe òun súnmọ́ sáré lọ nìyẹn. Tó bá ti lóò kí n ṣẹgbẹ́ wọn. Èmi èyí jà sọ́jọ́ orí, èmi èyí jà sí ẹ̀yìn. Tó bá lójú mi lọ, òun súnmọ́ sáré nu, máa yá ṣáájú mi lọ, kò ń ṣe wàhálà. So lára bẹ́ẹ̀ yẹn mo wá fi sọ̀rọ̀, wọ́n á ta kíni.
Ibnu Ashirin.
Ibnu Ashirin.
Mina sinina gulamun.
Mina sinina gulamun. Tí wọ́n bá dọmọ ọdún 10, gulamu ni wọ́n máa pè.
Rufi'at an nazirihi al-aqlamu.
So irú bẹ́ẹ̀ yẹn, àwọn màláíkà nàkírò, munkara àti nàkír, wọn ní kọ̀ọ̀kan kan kalẹ̀ fún tó ti kò ìdí mukallaf.
Raqibun wa atidun.
Rọ̀kíbù àti àtìd àbí munkara àbí kí ni mo pè? Náà.
Wa ibnu ishirina lishiba wa tasabi.
So Ibn Shirin youth nìyẹn.
Laysa yuthnihi an hawahu salamu.
Kò sí nǹkan tí ó fi ṣe ìsìnà kíní ẹ̀ tí ó fi yọ kúrò níbi ìfẹ́, à ń nífẹ̀ẹ́, à ń ṣe kíní kọ́kàn máa ee à kíní kan.
Wa thalathuna quwwatun wa shababun.
Tó tí wọ́n bá di 30 years, quwwatun wa shababun, youth gan nìyẹn.
Quwwatun Wa hayamu wa law'atun wa garamu.
Ah, gàrámù ni yóò máa pàdé mi kíní o, pàdé mi kíní. Àwọn obìnrin tí yóò máa sọ bẹ́ẹ̀ fún wọn láwọn obìnrin ẹgbẹ́.
Wa iza zada ba'da zalika ashra.
Ah, tó bá fi 10 kún, Tó di 40.
Fàkàmánù wàṣídàtún wàtàmàmù.
A fool at 40 is a fool forever. Forever ni. Ìwà tó bá ń hù tó bá fi di 40, ìwà yẹn ni ó mọ̀ ẹ́ lára.
Wọ́n búnú kàmùsínà.
Tó bá di 50.
Mọ́ra ánìhù síbáhù.
Tọ́mọ 50 years máa ń pẹ́ àwa youth rè, youth bó olórí ọ̀dọ́.
Àyàráhù kàánàhù ahàlámù.
Ó ti lo youth yẹn kọjá. Ó máa wá lálàárì. Nígbà tí mo wà léwe báyìí, èmi máa ń dìde, máa ń ṣe báyìí, máa ń ṣe báyìí, máa ń ṣe báyìí.
Wọ́n búnú sittina sọ́yàrá tí hù làyálí.
Gbogbo òru ó ti sọ ọ́ di adafan
Adafan wàyíyá sí hàmù.
Adafan kí ni o máa ta lọ fà pẹ́ tó bá escape ẹ̀ lálàkọ́kọ́ pé àtúntà tó bá tó escape ẹ̀ Alóhùn tààtù.
Alóhùn tààtù. Wọ́n búnú sàbọ̀yìnà.
Àwọn bá ti di 7, má bí mi ń pa ẹ̀ mọ́.
Fọ́búnú sàbọ̀yìnà máa
Ọmọ 70 kò sọ̀rọ̀ lórí ẹ̀.
Fàìzà ba'da zalika ashira.
Kò sọ̀rọ̀. Bàbá tó wá lé 10 sí.
Balagal gayata allati la turamu.
Nǹkan tí ò lérò pé òun lè dì táwọn ẹgbẹ́ ẹ ti kú lòun dà Ní 80 years.
Ní 80 years.
Wọ́n búnú tis'ina.
Bàbá àgbọ̀mọ 90, ó ti lo nǹkan tó tẹ́ ẹ lọ́rùn tó tó.
Wọ́n tààrà tí hù wasáwísù wásakọ̀ọ́mù.
Àárẹ̀ oríṣiríṣi wàsíwàsù ni ó máa wá sọ́kàn ẹ̀. Wọ́n máa sọ pé báyìí ni wọ́n máa ah ńgbà wo nìyẹn?
Yóò bẹ̀rẹ̀ ara.
Ó bẹ̀rẹ̀ àrán.
Wàìzà zádà ba'da zalika ashira.
Bàbá àdọ̀mọ 100.
Fahuwa hayyun kamayyit wa salamu.
Bí ìgbà tó wà láyé tí ò sí ni ẹ máa dágbére fún yín pé sàlámù sàlámù, bí ẹnìkan tó ń wí pé tó ń dágbére fókù, ó ní wìdá wìdá.
Létí sàárè òkú.
Létí sàárè òkú wọ́n ti ń gbókù lẹ́ni, ó wí pé wìdá wìdá.
Akramakumullah.
So mo wá sọ bẹ́ẹ̀, ìgbà tí mo wá sọ bẹ́ẹ̀, mo wá ní 90 100 lọmọ èèyàn ń lò, tó bá lé owó Ọlọ́run ni, extra time ni, ó sì lè dín kó má pé 100 ni. Ànábì sọ pé àmàrù ummati bayna sittina wa sab'in, àlùmọ̀ òun ẹni tọ́pọ̀lọpọ̀ máa lò sittin, 60, àbí kó lo sab'in, 50, àbí 70, 70, ẹlòmíì ń lo 75 ó lé, ẹlòmíì ń lo 80 o, ẹlòmíì ń lo, but àwọn èyí tó wọ́pọ̀ nìyẹn, òun ni 60 and 70. Now àwọn 60 and 70 wọ̀nyí, gbogbo àwọn táwọn gbórúkọ wọn pátápátá, wọn lò tó báyẹn o. Kọ́dà ẹlòmíì ò lójú 53 lọ, lórúkọ ò sì parẹ́ títí dì sí. Imam Ghazali, ọmọ ọdún mélòó? 55 ni, kò jù bẹ́ẹ̀ lọ. 55, kò jù bẹ́ẹ̀ lọ. Pẹ̀lú gbogbo orípa tó níyẹn, nǹkan tó lò nìyẹn. Ó ṣe Ihya Ulumuddin, ó ṣe Munqidh mina Dalal, ó ṣe àwọn tíra tó pọ̀ lóríṣiríṣi. So gbogbo àwọn tíra tó ṣe yìí, lórí pa àwọn ò parẹ́ yìí. Òun nìyí. Bẹ́ẹ̀ làwọn ẹni gbọ́ ọdún wọn kó wá pọ̀ kan ní pé ọdún tó ṣe yìí, nígbà tó dọmọ 100 ọdún ló ṣe. Ni mo wá fi ń sọ fún, mo wá fi ń sọ bí wáàsí yẹn, wọ́n ní ẹnìkan tí Kùránì sọ yípo lo 950 years lànàbì Nuhu.
Alayhi salatu wassalam.
Bá ń ṣe ń ka ọdún jọ náà nìyẹn. Irú èyí tí mo ní pé sánmọ̀ kàwákìbù méje, ipe bí wọ́n ṣe ń ṣe, ìmọ̀ padà wá sọ pé méje yẹn ni, ìmọ̀ sọ pé mẹ́sàn-án ni.
Akramakumullah.
Sọ pé Al-Kùránì ọ̀rọ̀ ni?
Rárá.
Ìmọ̀ ló máa fi mọ̀ yẹn. Tó o bá ní ìmọ̀ ẹ̀, o ò lè gbọ́ yé.
Akramakumullah. Èyí ò sí ní dá sí ohun tí ó mọ̀.
Èrè ìrìn dá sí nǹkan tó mọ̀. Ní tí Al-Kùránì dẹ́ ń fẹ́ ni pé yóò máa tọ́ka sára mímọ̀ yẹn.
Akramakumullah. Ìwádìí rẹ̀.
Ẹ lọ wádìí ẹ̀. Fasalu ahla dhikr in kuntum zikiru bẹ̀yẹn kì í ṣe Al-Kùránì ló ń wí. Ẹ lọ wá àwọn tó ní mímọ̀ ẹ̀, àwọn tọ́rọ̀ yé,
Akramakumullah.
Àwọn professional ní
àwọn professional ní láì yẹn.
Tẹ́yìn ò bá mọ̀.
Torí àná ló sọ pé látàlámùn látẹ́sùkúrú ló yẹ kó sọ. Tó bá ń pé síkìrì ló fẹ́ dá wọn padà sí.
Kì í ṣe síkírù la ilaha illallah nǹkan tó ní oṣù kọ́ yẹn.
Akramakumullah.
So làwọn èèyàn bá bẹ́ bọ́ta, ee, wọ́n fẹ́ dáwọ́, fẹ́ yí Kùránì o, ó tún sì tọwọ́ bọ Kùránì o. Ẹ wo àwọn ọ̀dẹ̀.
Dàpárọ̀.
Yóò fi Ọlọ́run padà.
Àkọ́kọ́ yóò fi náà.
Akramakumullah.
Ọ̀rọ̀ mímọ́ lílé yìí mọ̀ yìí ṣe mọ̀ tòsí, kì í ṣe mọ̀ tòsí.
Ẹwà kan kúrò level 1 náà ni. Tán bá ti dé level 2, wọ́n farabalẹ̀.
Ara wọn balẹ̀.
So tó bá wá dé level 3, yóò àmọ́ ìpè àṣọ́wò tí ẹ̀ mọ́ kọ́kọ́ olódo lòun.
Ọ̀dọ̀ Ọlọ́run ní gbogbo mímọ̀ ń bẹ. Allah.
Wa fawqa kulli dhi ilmin alim. Hadhihi wahida.
Akramakumullah.
950 years, èmi wá sọ bẹ́ẹ̀ mọ́ ní 950 years kọ́. Ìyẹn náà tún bẹ́ẹ̀ bí ẹ ayan ṣáláńgá o. Èmi wá fẹ́ mú mẹ́bí dùl hasharat, máa fi sí wọn.
Insecticide.
Insect ẹ.
Insecticide.
So ẹ rí wọn tí wọ́n wá kú lẹ̀bi kí ni orí tó bá ní mímọ̀ ni ò ní bọ́ta. Àwọn fẹ́ yí Kùránì padà, ẹ wọ́n fẹ́. Àìní mímọ̀ ló ń dẹ̀ ẹ́ láàmú, àìní mímọ̀ ni. Àwọn kòldánì yìí, kòldánì yún, ó ní bí wọ́n ṣe ń ka ọdún gbà yẹn.
Akramakumullah.
Lásìkò tá nẹ́bí inú à ń lò yẹn, ojú òyìnlá ó.
Alayhi salatu wassalam. Akramakumullah.
Ó ní bí wọ́n ṣe ń ka ọdún. Ọmọ ọdún kan wọ́n á pè lọ́mọ oṣù kan, ọmọ oṣù kan wọ́n pè lọ́mọ ọdún kan.
Wọ́n pè lọ́mọ
Akramakumullah.
Ọmọ ọdún kan wọ́n pè lọ́mọ ọdún 10.
Allahu Akbar.
Ọmọ ọdún 10
Wọ́n pè lọ́mọ 100 ọdún.
Akramakumullah.
Ọmọ 100 ọdún, wọ́n pè lọ́mọ ẹgbẹ̀rún.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah.
So 100 ọdún tí wọ́n pè lẹ́gbẹ̀rún yẹn, òun ni Nóà lò.
Akramakumullah.
Ilá khamsina àmà, ẹyọ ọdún 5 kúrò ní 100, 95 ló lò.
Akramakumullah.
Akramakumullah.
Ẹ́
Mo ní kò lè dá nìyí bàbá o.
Àwọn tí rẹ̀ wà.
Ẹ tún fi rinlẹ̀.
Àmọ́ tó tún fi rí lọ.
Torí ọ̀rọ̀ àkọ́kọ́ tẹ́ sọ ní pé àìpalẹ̀mọ́ pẹ́ sọ̀rọ̀. Kọ́mọ àpalẹ̀ òun gé pé àìpalẹ̀mọ́ òun ló jẹ́ kẹ́ wí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni. Ọ̀wù èyí tí mo wí ni mo ń wí, mo tún wí, máa tún máa tún wí.
Akramakumullah.
Ìyẹn kọ́ lè mọ̀ pé mi ò ọ̀rọ̀ wọ́n withdraw, àwọn tí wàá hàn lè mọ̀, ó hàn mí lè mọ̀ o, èmi ni mo fi fleet sí ẹ.
Ibẹ̀ jáde.
Bó ṣe bẹ́ jáde yẹn, kó bẹ́ wọlé padà, àbí kó tiẹ̀ lè má lè gbéra mọ́. So one, mo wá ń sọ fún ẹ pé wọ́n mọ tẹ̀fsíìrì. Èmi ò tún ní kọ́ ẹ ní tẹ̀fsíìrì, àmọ́ ló mọ̀ pé tẹ̀fsíìrì tọ̀ntọ́ wí, ó treat science dáadáa.
Akramakumullah.
Tó bá lọ wọnú tẹ̀fsíìrì tọ̀ntọ́ wí níbi ọ̀rọ̀ Núhù yẹn, wàlábísà fi qawmihi alfa sanatin illa khamsina am, wàá rí i pé nǹkan tí mo tú yìí òun ló wà ń bẹ̀. Bó nílé kò lè ká.
Akramakumullah.
Akramakumullah.
Naam. So bó ṣe rí nìyẹn.
Bàbá ní ilé ẹja pìtìpìtì tó ẹ lọ lè kàtìrà.
Àlékún kẹ́.
Kó tún béèrè mí, kó jù mí, kí n sọ̀rọ̀, kó tún.
Àlékún kẹ́, àlékún gẹ̀ fún bàbá Mọ̀lánà Sheikh Adam.